Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ayọ̀gbénu, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn Ó yá, ìyanu lorúkọ rẹ̀.
ló ń fẹ́. Ìyanu lorúkọ rẹ̀.
Bàbá mi, bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe.
Ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu màmá ni.
Ìyanu lorúkọ rẹ̀.
Ayérayé.
Ìyanu lorúkọ rẹ̀.
Òkè lẹ́yìn olódodo.
Bàbá mi tó ṣohun
tẹ́nìkan ò lè ṣe.
Ìyanu lorúkọ rẹ̀.
Bóyá kí n sọ pé àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa.
Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí tójú ò ní tì láéláé. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa.
Aláyé yóò máa yìn ọ́.
Òkú kò lè yìn ọ́. Aláyé yóò máa yìn ọ́ o. Òkú kò lè yìn ọ́ o.
Àwọn aláyé yóò máa gbé ọ̀gá o.
Bẹ́ẹ̀ ni o.
Eh, eh.
Aláyé yóò máa yìn ọ́ o. Òkú kò lè yìn ọ́ o.
Aláyé yóò máa yìn bàbá o.
Òkú kò lè yìn ọ́ o. Aláyé ni ó máa yìn ọ́ o.
Òkú kò lè yìn ọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo yín tẹ́ wà nílé, alààyè nìkan náà ló ní àǹfààní àti yin Ọlọ́run Elédùmarè lógo. Gbogbo àwọn tó bá ti kú báyìí, ẹ ti di pé apá wọn kò ṣeé gbé mọ́, ẹsẹ̀ kò ṣeé gbé mọ́. Ṣùgbọ́n nítorí pé àwa jẹ́ alààyè tá a sì ń yin Elédùmarè lógo, òun ló jẹ́ ká lè máa kọrin pé alààyè yóò máa yìn ọ́ sẹ́, òkú kò lè. Ẹ wá yẹ ká máa fi eléyìí ká máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ tí ọjọ́ ìsinmi ológo ẹ̀ ti tèní lórí Kaftan Television Yorùbá ti yín gangan. Ẹ ti rí bá a ti wọlé pé ọwọ́ ọpẹ́, ọwọ́ ìyìn, ọwọ́ ìjó, òun náà la mú wá nítorí pé a mórè. Àwa mórè Olúwa.
Amóore Olúwa wa mórè. Amóore Olúwa wa mórè. Ọwọ́ wa lókè á gbé ọ̀gá o. Amóore ìjó lẹ́sẹ̀ wa o, á gbé ọ̀gá o. Amóore.
Amóore Ọlọ́run náà la ṣe lè jó tá a ṣe lè dúpẹ́. Mo wá ń rọ̀ wá ní pé gbogbo wa tá a wà nílé náà, ẹ jẹ́ ká ní ẹ̀mí tó mórè fún Elédùmarè. Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́.
Ká ṣá máa dúpẹ́ ló tọ́, ká ṣá máa dúpẹ́.
Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ká ṣá máa dúpẹ́ ló tọ́. Ká máa dúpẹ́ ló tọ́ ẹ lọ́wọ́ Elédùmarè. Gbogbo wa tá a ti darapọ̀ mọ́ wa lórí ètò lóòrè ní. Ká máa fi yẹn náà ká máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tìní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi aláṣàkẹ́ tí ń gangan.
Tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ lẹ́rìí èkejì mi náà wà pẹ̀lú mi lórí ètò. Àti pé àlejò wa gan, wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tásìkò bá tó, ẹ̀ mọ̀ rí ojú tiwọn. Èkejì mi.
Bẹ́ẹ̀ni, bí Ọlọ́run náà tún ṣe mú wa dórí ètò lówùúrọ̀ yìí.
Ó yá. Bẹ́ẹ̀ni.
Ìjíròrò òwúrọ̀ lètò ti ọjọ́ ìsinmi Sunday, Sunday olóyin mọ́mọ́ tẹ̀yìn wà nílé, tẹ̀ wà lálàáfíà ara, tẹ̀ ń wò wá. Bóyá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì tó jẹ́ pé ìdí tó fi máa ń fà tó jẹ́ pé wọ́n ò lọ sí ilé ìjọsìn, tó fi máa ń rí àyè àti wò wá báyìí, bóyá òun ní pé bóyá wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn, wọ́n wà nílé, lè ṣe láǹfààní àti máa wo ìjíròrò Àbí ẹlẹ́sìn kejì.
Tàbí wọ́n ṣe ẹ̀sìn.
Ṣùgbọ́n a fẹ́ wo ká wo apá bóyá èèyàn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àbí nǹkan kan, àbí ìlera kan, àbí àìní kan, àìní náà ìlera ni.
Ìlera ni.
Lẹ fi lè ráyè àti jókòó máa wo ìjíròrò ọjọ́ ìsinmi. À ń gbà ládùúrà pé Ọlọ́run yóò fún yín ní ìsinmi tòótọ́.
Àmín.
Ẹ ó sì gbégbá ọpẹ́.
Àmín Jésù.
Ẹ ó lè kọrin ọpẹ́ ju bá a ṣe ń kọ́ yìí lọ gan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lágbára Elédùmarè. Ìjíròrò òwúrọ̀ ọjọ́ ìsinmi lónìí, èyí tó ń bọ́ sórí afẹ́fẹ́ nínú ilé yín. Gbogbo wa pátápátá nílé iṣẹ́ Kaftan Television Yorùbá là ń kí yín wípé ẹ káàárọ̀, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣeun ẹ gbogbo yín tẹ́ wà nílé pátápátá. Ẹ bí èkejì mi ṣe sọ wípé gbogbo wa bóyá wà lórí àkìtì àìsàn tàbí nǹkan kan tàbí èkejì, Elédùmarè Ọlọ́run tó ń wo gba àìsàn mágbẹ̀jẹ́, ó ti wà lórí iṣẹ́ pẹ̀lú wa, ó ti wà lójú iṣẹ́.
Oníṣègùn làwa níbí, Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, a gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Seraph, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù.
Bẹ́ẹ̀ ni ẹ oníṣègùn ńlá ó ti darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni. Ẹ ti mọ bí èmi ṣe máa ń sọ fún wa wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń bá wa darapọ̀ lórí ètò, ẹ ti mọ̀ pé gbàǹkangbì ni wọ́n. Àwọn ìríjú Ọlọ́run tí Ọlọ́run ń gbà fún náà máa ń bá wa darapọ̀. Bó bá sì ti sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín báyìí, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí. Ìránṣẹ́ Ọlọ́run náà tí wọ́n máa bá wa sọ̀rọ̀, àwọn náà wà ń kalẹ̀ lénìí, wọ́n wà ń digbí. Tó bá tàsìkò, ẹ máa rójú wọn bí mo ṣe sọ. Ṣùgbọ́n bí èkejì mi ṣe sọ, àá, gbogbo ìwòsàn lẹ́ gbà lénìí.
Lágbára Èdùmàrè.
Bẹ́ẹ̀ni, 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 àṣẹ.
Ẹ̀jẹ̀ Jésù yóò ṣèwòsàn.
Yóò ṣèwòsàn.
Yóò ṣètúsílẹ̀.
Tí wọ́n á sọ pé kínkín tá a fi ṣí wọn létí torí àsìkò wa ti sáré.
Ó dáa.
Níbi ìṣẹ́jú 2, òun ni pé kán mú ìgbàgbọ́ dání.
Ìgbàgbọ́.
Ẹ mú ìgbàgbọ́ dání.
Láti fi rin ìrìn àjò ìjíròrò òwúrọ̀ tòní àti gbogbo ìrìn àjò pátá.
Bóyá ìwọ wà lórí àkìtì àìsàn, tó ò bá nígbàgbọ́, tó bá tiẹ̀ gbàdúrà fún ẹ, ká má sọ pé ẹ̀yin ọjà ni.
Níta tiẹ̀ ló ń gbàdúrà àwọn èèyàn ẹlẹ́ran ara náà kan ní àwọn pásítọ̀ wo.
Ṣùgbọ́n Bíbélì sọ pé tá a bá ní ìgbàgbọ́ kínkín bíi kóró mustadi, ó ní a máa lè bá òkè sọ̀rọ̀.
Mustadi. Bẹ́ẹ̀ ni, yóò sì ṣídìí.
wípé kó ṣídìí. Á dẹ̀ ṣí.
Ah, ìyá wòlíì. Ah, rábì, ó wọ̀ mí lára.
Máma wọnú ẹ̀mí lọ.
Ah,
Ìránṣẹ́ Ọlọ́run tó máa bá a sọ̀rọ̀, wọ́n máa ti dé.
wòlíì tí ọwọ́ ẹ pásítọ̀ wa, wọ́n á tù mí lára. Wọ́n á tù mí.
Kò sáyè, kò sáyè, ayé wa dà.
Orí ọwọ́ tó gbé wọlé yẹn náà ni.
Ayé dá.
Orí mi ìmọ̀ bóyá ẹ̀ṣẹ̀ dé látorí òkè ni àbáná tí wọn èlò ti tọ́ lábàáyé.
Bá ti sọ lọ ẹ lórí ètò lóore ní, ó dàbí eré, ó dàbí àwàdà. Ṣùgbọ́n a sọ pé pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá, ká mú ìgbàgbọ́ wa dání. Ọ̀pọ̀lọpọ̀ ló mi ò gbàgbọ́ pé òun lè ṣe rere láyé. Ọ̀pọ̀lọpọ̀ ni ò gbàgbọ́ pé ìyàwó ń gojú Ọlọ́run fẹ́ bímọ. Kò sí ìgbàgbọ́ nínú ọkàn ẹ̀ pé mo lè bímọ. Bóyá òun wojú Ọlọ́run fún iṣẹ́ àbówó àbí nǹkan kan, kò sí ìgbàgbọ́, wọ́n á sì wá máa ṣàròyé wípé mi ò rí kíní, mi ì rí kíní, mi ì rí kíní. Ẹ̀yin fúnra yín ẹ̀ tí kọ́kọ́ gbàgbọ́.
Ọkàn tí ò ní gbàgbọ́, ọkàn òfìfo ni.
Ṣé ẹ mọ bí kóró mustard ṣe rí?
Ó ṣe kéré tó.
Kò tó kóró ewédú.
Kò béèrè púpọ̀ o. Ó ní kódà tí ìgbàgbọ́ ẹ̀ tó bá dàbí kóró mustadi kéńkélé báyìí.
Ó ní wàá pàṣẹ fún òkè kó ṣí.
Á dẹ̀ ṣí.
Ah, ìyẹn nípa a gbọ́dọ̀ mọ Ọlọ́run tá à ń sìn.
A gbọ́dọ̀ mọ Ọlọ́run tá à ń sìn. A gbọ́dọ̀ mọ Ọlọ́run tá à ń sìn. Mo ti wà ní ìpéjọpọ̀ kan, kí n sáré sọ eléyìí ká tó lọ sí òkè lọ pẹ̀lú ọ̀gá mi kan. Wọ́n bá ń pé kò sí nǹkan tá a fẹ́ ṣe nílé ayé wa tá à ní lè dá ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tá a bá ti kọ́kọ́ gbàgbọ́
pé ah, kíní yìí mo máa ṣe. Mo máa achieve ẹ̀.
Wípé kíní yìí mo máa ṣe, mo máa ṣe náà ni. Ẹ jẹ́ ká máa mú ìgbàgbọ́ wa dání bá ti ń sọ. Orin wo ló fẹ́ ká lọ wò ká lọ fi gbé Ọlọ́run ga, ká lè gbé àlejò wa wá sórí ètò?
Tá bá rí orin bí i orin Bàbá Àrà kankan ká fi ṣíde ètò.
Bóyá ká lo ẹgbẹ́ orí yín
sókè. Hallelujah.
Bí àwọn tọ̀run ti ń ké.
Ké hallelujah. Sí Bàbá, sọ́lọ́run pé hallelujah. Ah, yeah.
A ní kò jẹ́ Kẹ́mi ju ẹ̀ lẹ́ lóore ní. Ìyá wa tí wọ́n máa bá wa ṣiṣẹ́ ìránṣẹ́, wọ́n wà nítòsí. Ẹ̀yin tí wọ́n ẹ jẹ́ ká lọ fi orin Bàbá Àrà tá à ń kọ yìí, ẹ gbé orin sókè ká fi ìyìn Ọlọ́run alààyè lógo nílé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Bẹ́ẹ̀ dẹ̀ ré, àwa àti ìránṣẹ́ Ọlọ́run tá a máa jọ sọ̀rọ̀ náà la máa jọ dé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò ìsinmi ológo títí èní. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ ré, àti kejì mi náà la ṣì jọ wà níbí.
Bẹ́ẹ̀ ni o, a wà ní sẹpẹ́, a wà ní sẹpẹ́ sẹpẹ́ síwájú Ọlọ́run lónìí.
Bẹ́ẹ̀ ni.
Òní báyìí bí ọ̀rọ̀, bí ẹ̀mí, bí àdúrà, bí àrò àṣẹ.
Bí ẹ̀mí ni. Mo ṣáà ń tu ni.
Ẹ wọ́n ní, ìwọ ó sì di ìyá wòlíì mi báyìí.
Mo ṣáà ń tu ni.
Èmi la lóore, ìwọ ni ẹni tó máa ń túmọ̀, tó máa ń túra yẹn.
Bẹ́ẹ̀ dẹ̀ rí, àlejò wa náà wọ́n ti wà níkàlẹ̀, wọ́n ti wà ní digbí. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ìyá wa náà sì ni wọ́n nínú Olúwa. Ẹ káàbọ̀ mà sórí ètò.
Ẹ kú ilé o, gbogbo ilé o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà. Ṣé dáadáa la jí, a kú ìsinmi ọjọ́ ológo tòní o. A ó ṣe púpọ̀ rẹ̀ láyé.
Yes, ma.
Àmín Jésù.
Àmín mà, àmín. Ẹ ti rí ojú ìyá wa, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run lórí ètò lénìí. Ẹ sì ti mọ̀ bó ṣe máa ń lọ. Ẹ mọ̀ pé ká tó bọ́ sí abala ọ̀rọ̀ Ọlọ́run, a máa bèèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ibi tí iṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀, ibi tí gbà. Ṣùgbọ́n kó tẹ̀ tó wá di pé àná a tó lọ sí yẹn, ìyá wa, ẹ jẹ́ a fún yín láǹfààní yìí fún àǹfààní àwọn tí wọ́n mọ̀ yín tẹ́lẹ̀. Ẹ bá wa dárúkọ yín àti ilé ìjọsìn fún àwọn èèyàn.
Ẹ ṣé. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe agbára mi. Kì í ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o bàbá. Orúkọ èmi tí ẹ̀ ń wò ní àárọ̀ yìí lọ́jọ́ ìsinmi ológo tòní, wòlíì Ọlọ́run alààyè, Queen Malaika. Tá a bá fẹ́ sọ gbogbo orúkọ tán, Queen Abiola Bámigbádé, tí gbogbo ènìyàn mọ̀ sí Queen Malaika or Malaika Queen. Wòlíì Ọlọ́run, ajíhìnrere àgbáyé tí Ọlọ́run ń lò níran tá a wà yìí, tí ò sì ní padà má lò wá mọ́ láéláé.
Àmín.
Mo kí gbogbo ilé pé ẹ kú kalẹ̀.
Yes ma. Kó tó di pé ẹ máa wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ pẹ̀lú wa, torí a mọ̀ pé bẹ́ẹ̀ ti dé yìí báyìí, wọ́n ní kí gbogbo ogun ọjọ́ pípẹ́ Bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ fẹ́ ni.
Kó bẹ́ẹ̀ ni, kó fò lọ. Kó fò lọ, kó fẹsẹ̀ fẹ́, kó sá lọ. Wọ́n ní àyà yóò pa àwọn àlejò gbogbo bí kọ́lọ́fín wọn pátápátá.
Wọ́n á fẹ́ mi gbé jáde níbi kọ́lọ́fín wọn.
Pátápátá. Ìyá wa, iṣẹ́ ìránṣẹ́ kí ni ó ní tẹ̀tẹ̀ tí wà nídìí iṣẹ́ ìránṣẹ́, ó ti tó bí ọdún mélòó?
Ẹ ṣé. September ọdún tá a lò tó kọjá tán yìí, tí í ṣe 2021, ló pé 21 years tí mo ti gba calling.
Kábíyèsí Ọlọ́run.
Bó ti pé Ọlọ́run gbọ́wọ́ mi dájọ́ kalẹ̀, ọdún náà ló pé ọdún 8.
Ọdún 8.
Bẹ́ẹ̀ ni.
21 years tẹ́ ti gbà Ẹ̀hẹ́n.
Mo ti gbà pé.
Tẹ́ ṣe wá ìdí bẹ́ẹ̀ ṣe gbà pé yẹn gan lèmi tí ẹ fẹ́ lọ. Kí lẹ ṣe bára yín nídìí ìpè?
Ẹ ṣé. Number one, ọmọ onímájẹ̀mú ni mí. Tẹ bá gbọ́ pé wọ́n sọ pé èèyàn ní májẹ̀mú, mo ti ní májẹ̀mú ìpè ká tó bí mi. Pé onígbà tí ọdún 6, torí àbúrò bàbá mi obìnrin ni àwọn náà mú Kérúbù àti Séráfù wọ ìlú bàbá mi nílùú Èkìtì. Ọmọ bíbí ìlú Èkìtì ni bàbá tó bí mi lọ́mọ.
Níbo lẹ́kìtì mà?
Ayédè Èkìtì.
Ara lé wájà.
Ó súnmọ́ mú o.
Bẹ́ẹ̀ ni.
Ah, gbogbo ibẹ̀ yẹn lágbára gan.
Ó mú o tòsí wa ní. So Ṣá ọdún 6 yìí sá ni Olúwa ti ń lò mí, tí mo ti ń sọ ìran ńlá tó jẹ́ pé ìran yẹn gan àkọ́kọ́ tí máa kọ́ sọ gan, n bá ní kò mẹ ìlú, n bá ní kò fa ogun fẹ́mi gan, irọ́ ni mo pa, ló fa ogun. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run sọ, tá a bá lọ wo inú ìwé Àìsáyà 45, ó ní fúnra ara òun gan lòun fọ ara ọwọ́ ara òun yan kúrúsì láti inú ìyá rẹ̀ wá, tó ń sì da àmì òróró tó ń dà sí lórí láti inú ìyá rẹ̀ wá. Bàbá àti ìyá rẹ̀ kò mọ̀ yìí pé irú ọmọ báyìí ló máa jẹ́, ṣùgbọ́n fúnra ara Ọlọ́run ló ti mọ irú ọmọ tó máa jẹ́ láti inú wá. Fúnra ara Ọlọ́run ló mọ ọmọ tí màá jẹ́ láti inú wá. Gbogbo bí mo ṣe rí tribulation, tí mo rógun lọ́tún, tí mo rógun lósì, Ọlọ́run padà wá jọba. Jésù jọba nínú ayé mi, tèmi náà fi dẹni tó ń ṣe ìhìnrere Jésù kìí ṣe káàkiri àgbáyé. Inú mi dùn, mo gbé Ọlọ́run ga.
Olúwa ṣeun.
Olúwa ṣeun. Ẹ jẹ́ n ṣe báyìí, níbi ọdún 6 lẹ ti ń sọ ìran. Ìgbà wo lẹ wá kọ́ṣẹ́ wòlíì tẹ́ ẹ mọ̀, tẹ̀yin fúnra yín wá dá dúró?
Ẹ ṣé, mo dúpẹ́. Èmi ò kọ́ṣẹ́ wòlíì, a kọ́ mi látọ̀run wá ni. Ohun tá a bá pè ní ìpè, tá a bá ní choose this thing, kò ní ní tíṣà. Tíṣà ẹnìkan ló máa jẹ́ Master Jesus lóde ọ̀run. Òun lẹni tó jẹ́ olùkọ́nà mi. Nígbà tí ọdún 6 ìta ló ṣẹlẹ̀ tí ó lágbára, bàbá tó bí mi wọ́n bẹ̀rù wípé àbáwo lọmọ ọdún 6 ló sọ̀rọ̀ yìí fún bó ló ti gbọ́. Ó bí wọn nínú, ó kọ wọn, ló kọ wọn lóminú pé ah, eléyìí ṣe mọ̀ ẹ̀dẹ̀ mọ̀ pé lu gbogbo compound gbogbo wa la mọ̀ ra wa ojúkojú ní abúlé tá a wà.
Ta ló kọ sí i?
Ẹ̀dẹ̀ sábúlé o, àyédè ṣe mọ̀ pé ìlú la wà.
Ńlá ni.
Wọ́n la nígbà yẹn.
Ojú sì dúdú gbà yẹn.
Ojú dúdú nígbà yẹn. So nísìnyí gbogbo ojú ti là káàkiri. So ẹ̀rù bà bàbá wa to the extent tó jẹ́ pé wọ́n mú mi kúrò ní ìlú wọn tán, mú mi lọ sí Kwara kí n lọ kàwé ńbẹ̀, wípé bóyá tí ò bá tún sí nílùú, bóyá kò tún nílé máa sọ pé òun tún ríran mọ́. Síbẹ̀ náà ó ń gbénú Ọlọ́run bọ̀ tí ń gbogbo gbà yẹ àpadà yapa ṣe mọ̀rú nǹkan bẹ́ẹ̀ yẹ nígbà tó jẹ́ pé wọ́n fẹ́ kéèyàn ń lọ sínú ìjọ aláṣọ funfun, torí àbúrò bàbá mi yẹn ló mú aṣọ funfun wọ̀lú. Bàbá tó bí mi, CMS ni wọ́n ń lọ, Anglican. So wọn wá fẹ́ kí n lọ sí ìlànà. Màmá yẹn dẹ̀ ti rí pé ọmọ ìpè, ọmọ májẹ̀mú ni mí, to the extent màmá yẹn mú ọ̀nà ìpè kí bàbá mi ṣàlè mú mi fún òun, kóun fi mí sí ọ̀dọ̀ kí kinní yẹn lè tètè bọ̀, tí bàbá wa ò gbà bọ̀tí síbẹ̀ nígbà tọ́lọ́run máa padà gba ògo, ó padà gba ògo rẹ̀, ó dá ògo padà. Ìgbà tí mo lè máa ti sọ wípé bóyá ìrìn àjò yẹn bẹ̀rẹ̀, ibi iṣẹ́ ni mo wà ní oil company ní Àpápá. Mo ń ṣiṣẹ́ níbẹ̀, mo jẹ́ haulagers, àwọn truck ńláńlá tó máa wọ, tó máa ń gbépo yẹn, tí wọ́n bá wọlé tá a bá sáyẹ̀nsì Ibẹ̀ mo ti ń ṣiṣẹ́.
Ibẹ̀ yẹn lẹ ti ń ṣiṣẹ́.
Ibẹ̀ ni mo wá wà tí láàárọ̀ kùtùkùtù bọ̀tẹ́ ṣe mọ̀, mo ń lọ ṣọ́ọ̀ṣì, mo ń ṣe gbogbo ẹ̀. Mo ṣáà ń rí wípé mò ń rí àpẹẹrẹ pé kí làpẹẹrẹ tí mò ń rí, mò ń rí àwọn áńgẹ́lì tọ̀run ní ojú ìran yẹn lọ́jọ́ tí máa lọ, tí mi mọ̀ pé ohun tó ń jẹ́ ẹ̀mí nìyẹn. Mò ń rí wọn, à ń kọrin fún mi, à ń kọrin, à ń jó, wọ́n pagbo yí mi ká, mo wọṣọ àlà, àwọn náà wọṣọ àlà, ń pàtẹ́wọ́ fún mi. Mo máa débi iṣẹ́ báyìí láago 9 bí mo ṣe lọ nìyẹn. Ẹni tó dẹ̀ jẹ́ ọ̀gá mi, Mountain of Fire ló ń lọ.
Tó bá parí.
Làwọn bá ó wá kó bọ́n ṣe fẹ́ gbọ́ èdè tí mò ń sọ lẹ́nu.
Wọ́n tí ẹ mọ̀ túmọ̀ ẹ̀.
Mi ò sọ Yorùbá, mi sọ kankan títí dago 4, wọn rí ẹni tó mọ ohun tí mò ń wí. Jẹ́ mọ̀ pé ṣọ́ọ̀ṣì tí mo wá ń lọ ní Aládé Sùúrù ní Mushin nígbà náà, ibẹ̀ kọ́ ni Olúwa sọ pé màá ti lọ ìrìn àjò yẹn. Ìjọ tí mi ò mọ̀ rí ní ìlú Ọlọ́jọ̀wọ̀n ní Ìjọra, ibẹ̀ lọ́lọ́run ti lò mí. Nínú ẹ̀mí yẹn náà ni mo ti ń ṣèdè, tí mo ń direct fún àwọn èèyàn tó gbé mi sí mọ́tò pé ibi báyìí là ń lọ. Àdèdè ìjọ yẹn ti kú, kódà ẹ̀ tiẹ̀ lè mọ̀ pé ìjọ ni, ṣùgbọ́n Ọlọ́run gba ìpè mi, ó jí ìjọ yẹn dìde, tó jẹ́ pé bàbá yẹn gan wọn ò gbàgbé mi dọ̀la, wọ́n sì wà ń bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn Mount Zion yẹn ní ìjọ yẹn. So ibẹ̀ lolúwa ti kọ́kọ́ lò mí lákọ̀ọ́kọ́. Ibi tí ìpè mi ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. That was year millennium, year 2000.
2000.
Year millennium.
Millennium. Ah, ó lágbára.
Bí ìrìn àjò Bí ìrìn àjò náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ọdún ó lé kan.
Nígbà táwọn ọ̀gá mi dẹ̀ ti rí pé ah, eléyìí ó dàbí pé Ọlọ́run fẹ́ lò ó, wọ́n máa ń fún mi láyè. Tí ìrìn àjò yẹn bá ti dé, mo lè lọ orí òkè mi ní bí ẹ̀mẹ́ta lọ́dún, 14 days, 21 days.
Tẹ máa wà nínú
Tí máa wà nínú ẹ̀mí, no eating, no, kò tí èèyàn ò ní mọ pé òun fọkọ sílẹ̀ àbó òun fọmọ sílẹ̀ mọ́.
Nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó dìgbà tá a bá tún sọ̀kalẹ̀, tó yẹ pé ẹni tó mọ̀ wá gan á mọ̀ pé lóòótọ́ lélẹ́yìí lọ, torí gbogbo ẹnu àti pé èèyàn á dẹ̀ ti gbẹ. Torí irú ìrìn àjò tèmi tá a pè mí sí kì í ṣe pé kí n lọ sínú ìrìn àjò ẹ̀mí kí n sọ pé mò ń jẹ àbí mò ń fọnu. Èmi ò tiẹ̀ mọ ibi tí mo wà. Àwọn màlẹ́kà tọ̀run náà ń fún mi ní mánà tí mò ń jẹ. Ìdí nìyí, ibẹ̀ ni orúkọ Malaika Queen ti Queen ni mí gẹ́gẹ́ bí ọmọ ọba. But ibẹ̀ ni Malaika ti wáyé.
Wọ́n fi queen sí.
Wọ́n wá fi queen sí. God bless you.
A gbọ́dọ̀ rọ́mọba
ká má gba ká má rí dáńsákì.
Ah.
So wọ́n rí i pé ah, queen ni, ọmọ ọba ni mí. Ṣùgbọ́n nígbà tó di táyì ni bàbá yẹn sọ wípé ah, ọmọbìnrin yìí kì í ṣe nọ́sìrì Ọlọ́run lélẹ́yìn ní àbí àlùjọ̀nù kan, Pé látòní Queen la mọ̀ ẹ́ sí o, ṣùgbọ́n látòní ó di Queen Malaika. So bí Ọlọ́run ṣàṣe ń lò mí lọ sí inú ìrìn àjò yẹn nìyẹn, kó tó di pé mi ìdẹ̀kákún náà mo ń ṣe tèmi, mo lọ bí iṣẹ́, mi ò lè fi ibi iṣẹ́ sílẹ̀, but mo ń lọ ṣọ́ọ̀ṣì. Nígbà tó di time kan, mo sọ fáwọn ọ̀gá mi pé kán fún mi láyè pé nínú flat mi, mo fẹ́ máa ṣe ìṣọ́ òru, bó tiẹ̀ jẹ́ ẹ̀mẹ́ three three revival fún a month, every month. So time tán ti wá rí i pé mo ti devote kínní, wọ́n fún mi lórí ọ̀fẹ́ pé kí n máa ṣe. Mo dẹ̀ ń lọ bí iṣẹ́, wọ́n dẹ̀ san salary mi fún mi. Ibi tí ìpè mi sáà ti bẹ̀rẹ̀, but mi ò ní lọ́kàn pé mo fẹ́ dájọ́ lẹ̀, mi ò ní lọ́kàn pé mo fẹ́ di wòlíì, torí ìyà tá máa ń rí nínú ìrìn àjò ẹ̀mí tá a bá lọ yẹ, ó máa ní agbára púpọ̀.
Kò wúni lórí.
So kò wú mi lórí pé bóyá mo fẹ́ rìnrìn àjò yìí, ṣé pé ká lọ sínú ijù, àbí ká lọ sétí òkun, àbí ká lọ síbi tá a bá mọ̀ rí, àbórí òkè from mountain to the mountain la fẹ́ máa sọ ní. So mi ì dẹ̀ mọ̀ pé ibi tí Ọlọ́run ti fẹ́ gbé ògo ẹ̀ jáde nìyẹn. Ó jẹ́ bí ìrìn àjò ẹ̀mí yẹn ṣe bẹ̀rẹ̀.
Ìrìnàjò ẹ̀mí ṣe bẹ̀rẹ̀. Ẹ jẹ́ n béèrè báyìí, ṣé ẹ ṣì máa ń lọ nínú ẹ̀mí yẹn náà báyìí?
Ó wá ti wá di májẹ̀mú, ó dé dìdì. Every June ni mo máa ń lọ sínú májẹ̀mú tí mò ń gbé ọba ńlá. Èmi ò lápòtí ẹ̀rí, àpótí ẹ̀rí tèmi inú mi ló ń gbé. Mi ò lápòtí ẹ̀rí tí mò ń gbé, ṣùgbọ́n ń gbé inú mi. Ọ̀tá àwọn ọba ńlá 12 máa ń pè wọ́n lọ́ba ńlá 12, á gbọ́pọ̀ ọba ńlá 12 fún wa. Máa ń rìnrìn àjò 14 days once in a year.
Ẹ̀ẹ̀kan lọ́dún.
Ẹ ti tẹ̀ tó ti dàgbà tó yìí.
Kò ságbà nínú iṣẹ́ ìránṣẹ́.
Kò dẹ̀ sí àwọn nǹkan kan tẹ máa ń ṣe sílẹ̀ kí àsìkò yẹn ẹ ní mọ́jọ́ tó máa bẹ̀rẹ̀, àbí?
Ẹ májẹ̀mú yàtọ̀ fún trance tí mò ń try láti sọ. Trance tí mo máa ń lọ yẹ, ìyẹn ò ní sọ fún yín pé ọjọ́ báyìí lè fẹ́ lọ. Ẹ pé mo ti fi sọ ní starting, ìyẹn náà ń pè ní ìrìn àjò ẹ̀mẹ́. Ó lè bá yín nínú mọ́tò tó jẹ́ pé àwọn àjòjì bá rí yàn gan lè ní bóyá akírápá ló mú olúwa ẹ̀, kó tó di pé ẹni tó bá mọ̀ nípa ìpè eléyìí ti lọ́nú ẹ̀mí ni o, kò mọ ohun tó ń ṣe mọ́ o. Ìyẹn ọ̀tọ̀. Ní ìgbà tó dé pè pé Ọlọ́run gbọ́wọ́ mi gbé ìjọ kalẹ̀, mo wá sọ di májẹ̀mú fúnra mi pé wọ́n Ọlọ́run tó lè lò mí, tó sọ pé o pè mí lótìtọ́, tó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, èmi náà wá fi ọjọ́ 14 mo fi ṣe májẹ̀mú fún wọ́n Ọlọ́run tí mi ní jáde nílé, tí màá wà nínú ìpàgọ́ nínú ìpàgọ́ mi yìí pé ọjọ́ 14 yìí o, mo máa fi gbàwẹ̀ pẹ̀lú ìṣọ́ òru. Májẹ̀mú mi nìyẹn, gẹ́gẹ́ bí bàbá wa Abraham ṣe dá májẹ̀mú.
Ìyẹn yàtọ̀ sí pé èèyàn rìnrìn àjò.
Ó yàtọ̀ pé èèyàn rìnrìn àjò. Difference wà nínú májẹ̀mú.
Yé mi.
Ṣùgbọ́n àwọn kan, wọ́n á wá sọ májẹ̀mú wọn, wọ́n á wá fẹ́ sọ di ìrìn àjò ẹ̀mí. Kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ò kọ́ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ó yàtọ̀.
Ó ti yé mi.
Ìyàtọ̀ ni, ó gbúdọ̀ yàtọ̀. A gbúdọ̀ sọ májẹ̀mú. Àwa la bá lọ́n dá májẹ̀mú pé ìrìn àjò bóyá ọjọ́ 9, bóyá ọjọ́ 7, bóyá 21, bóyá oṣù 3, ó wù ọ́ ló dá májẹ̀mú pé Ọlọ́run tó ṣe nǹkan báyìí fún mi, èmi náà fẹ́ máa fi májẹ̀mú san fún lọ́dọọdún. Ìwọ ló ní lọ́kàn ara ẹ̀ láti ṣe yẹ. Ìyẹn kọ́ ni pé wọ́n ń pè ní pé èèyàn lọ sí trance. When you went to trance, you cannot know the time that you will go to trance. But àwa tá à ń lọ sí májẹ̀mú, àti mọ date tá à ń lọ, àdẹ̀ tí mọ date tá a máa sọ kálẹ̀.
Májẹ̀mú yẹn, ìrìn àjò ẹ̀mí yẹn, má bínú ká lè.
Ẹ jẹ́ àṣẹ báyìí. Bóyá tá a bá padà dé, kẹ́ sáré béèrè béèrè yẹn lẹ́ẹ̀kan. Màmá wa nínú Olúwa, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Àsìkò wa sáré. Orin wo lẹ fẹ́ ká wò nílé ká fi fẹsẹ̀ rájò?
Ẹ jẹ́ ká fi orin ọpẹ́ náà ni mo fẹ́. Ah, ọpẹ́ ló yẹ.
Tí orin tá a lè wò bóyá láti
Òkè nínú àwọn orin tí mo ti kọ sẹ́yìn, ẹ ṣe à, ẹ lọ bá mi wo Àdàbà mi.
Àdàbà.
Àdàbà mi, àdàbà mi, àdàbà mi, lọ gbére ayọ̀ mi wá. Ó wà nínú silent mi, ó wà ní YouTube, ó wà ní Facebook, ó wà káàkiri, ó wà ní Twitter.
Ó dà, ẹ̀yin ará ilé, màmá wa ní ká lọ wo Àdàbà mi láti ọwọ́
Queen Malaika. Yes.
Ká fi fi ẹsẹ̀ rájò. Tá a bá padà dé, èkejì mi sì ní ìbéèrè kékeré tó fẹ́ béèrè kí màmá kó tó wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, màmá wa Queen Wòlíì Ọlọ́run.
Queen Malaika.
Ajínrere.
Ajínrere.
Màláìkà tó rẹwà.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Màláìkà eléyìí ò gbúdọ̀ déyàn débáyàn lálejò kéèyàn sọ pé òun busy.
Bẹ́ẹ̀ ni o.
Màláìkà tó ń gbére bọ̀ látọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí.
Àmín Jésù.
Ẹ kú kalẹ̀ lórí ètò, ìyá wa.
Ẹ káàbọ̀.
Ó yá, bóyá kí a bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ kí màmá tó lọ nínú ọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni, ní ṣókí náà ni, torí nǹkan tí màmá ń sọ lórí ìrìn àjò ẹ̀mí àti májẹ̀mú yẹn, ó sábà máa ń dá ọ̀wọ́ sílẹ̀, pàápàá jùlọ nínú àwọn ìjọ aláṣọ funfun tí ò ń yé wọn dáadáa. Nígbà tẹ́ ti mú oṣù kẹfà yẹn, June àbí, tẹ́ ti fi ṣe oṣù májẹ̀mú yín, tó jẹ́ pé ẹ̀dẹ̀ oṣù yẹn náà lẹ sọ pé máa ń rìnrìn àjò ẹ̀mí, àbí ìrìn àjò ẹ̀mí yẹn kàn máa wá láàárín ọdún kan ni?
Ẹ ṣé, mo dúpẹ́. Èèyàn ò lè sọ pé òun fẹ́ sọ fún Ọlọ́run pé September, January ò February lòun fẹ́ lọ ìrìn àjò ẹ̀mí. Èèyàn kì í mọ ìrìn àjò ẹ̀mí ń bá ní lálejò ni. Tọba onímájẹ̀mú bá ti dé, ó mọ́nítọ̀ lọ. Kódà ó lè máa jẹun, kódà òun àti ọkọ àti ìyàwó lè wà ní orí bẹ́ẹ̀dì kó máa ṣeré ìfẹ́ papọ̀. Tẹ́mi bá ti mú lọ, ó mú lọ náà nìyẹn, kò mọ ohun tó ń ṣe mọ́. Ṣùgbọ́n májẹ̀mú yìí, a máa mú oṣù, a sì mọ ọjọ́ tó ráwà ládá májẹ̀mú fẹ́nu ara wa dá májẹ̀mú.
Ìbéèrè tèmi tiẹ̀ wá béèrè lẹ́ẹ̀kan, màmá ti ṣàlàyé eléyìí lẹ́ẹ̀kan. Èyí tèmi wá béèrè pé ṣé ìrìn àjò ẹ̀mí, ẹ̀yin náà ṣì máa ń rìnrìn àjò ẹ̀mí báyìí?
Anytime ló lè dé tó tún dé bá mi.
Máa ń rìn.
Anytime tó bá ti dé, kódà ní ìsídọ̀ December tí à ń ṣe àkànṣe iṣẹ́ kan nínú program mi, ìrìn àjò ẹ̀mí dé, àwọn ọmọ mi gan sọ pé, "Ha, ṣé kìí ṣe pé ẹ ti tún fẹ́ lọ ní báyìí December? Ṣé àwọn ò ní jẹ̀dìyẹ wo ní?"
Ó dẹ̀ sì lè dé bá ìrìn àjò ẹ̀mí yẹn náà sì lè dé bá yín nínú májẹ̀mú yẹn tọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀, àbí?
Ẹ mi ò mi ní ṣe tèmi bẹ́ẹ̀. Ọlọ́run ò fi tèmi lé mi lọ́wọ́ bẹ́ẹ̀. Ìrìn àjò májẹ̀mú yìí, 14 days yẹ, ìyẹn dá dúró gedegbe. Tí n bá fẹ́ lọ sínú trance pé mo lọ inú ẹ̀mí, mi ò ní mọ̀ gbàyẹ Ọlọ́run fúnra rẹ̀ ló wá mú mi lọ.
Ló wá mú yín.
Bó ṣe jẹ́ nìyẹn.
Nǹkan tẹ́kejì mi náà ń sọ nìyẹn wípé ìgbà míì ó lè jẹ́ pé bí a kò tí ì wá ṣẹlẹ̀ sí yín rí.
Rí.
Pé tí mo bá wà nínú
Pé bóyá ìrìn àjò ẹ̀mí.
time 14 days ẹ lè ti di ọjọ́ keje kí ìrìn àjò ẹ̀mí
14 days májẹ̀mú, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìrìn
kàn dé.
Kó jọ kó wọnú ẹ̀ lọ.
Kó wọnú ẹ̀ lọ.
You are talking.
Nǹkan tí àwọn sọ nìyẹn.
Ẹ ṣe.
Ẹ ṣeun ìyá wa. Tàbá tún ààyè òpó lẹ́ni torí àti tó fẹ́ béèrè oríṣiríṣi nǹkan tẹ́ ẹ ti dojúkọ nídìí iṣẹ́ ìránṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá ọjọ́ mi tẹ́ bá tún láyè láti tún wá darapọ̀ mọ́ wa, nítorí ẹ̀yin ni tiwa ní Kaftan Television Yorùbá. Ẹ jẹ́ bóyá ká gbọ́ inú iṣẹ́ ìránṣẹ́ lọ, kẹ́ gbé ọ̀rọ̀ Ọlọ́run ńlẹ̀.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba adẹ́dá, ọba ṣẹ̀dá, gbé yín ga. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Nítorí pé ẹ̀yin lẹ̀ ń jẹ́ mi ni fún wa tí gbogbo wọ̀nyí fi ń ṣe é ṣe. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
Ọba tí òjòjú ti wá, gba ẹ̀yẹn wa.
Àmín.
Iléeṣẹ́ Kaftan, mo dúpẹ́, mo gbé Ọlọ́run ga nítorí pé iléeṣẹ́ náà ń tẹ̀síwájú.
Ṣé.
Kò lọ sẹ́yìn, òkè ló ń lọ sí Torí òkè lókè, ó ní òkè lókè ní ẹyẹ ń fò.
Ẹ ṣé bàbá.
Lórúkọ Jésù, ẹ ò ní lọlẹ̀ láéláé.
Àmín.
Ẹ̀mí mímọ́ tó ń bẹ nínú iléeṣẹ́ yìí, lórúkọ Jésù, kò ní fi yín sílẹ̀ lọ.
Àmín.
Àwọn ẹni bí èṣù, èṣù bí ènìyàn, wọn ò ní lágbára lórí yín.
Àmín.
Ẹ ó ga o.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí mo mú wá lónìí ni wípé mo rò ó títí pé kí ni ó tiẹ̀ yẹ ká tiẹ̀ sọ tá a bá débí. Ẹ̀mí mímọ́ yẹ tọ̀ mí wá pé ìgbàgbọ́ ni kí n wá fi bọ́ àwọn ènìyàn, wípé torí ìgbàgbọ́ ó ṣe pàtàkì. Kó tó di pé àwọn olóòtú wa gbé wa wọlé, ó yà mí lẹ́nu nígbà tí mo rí pé táwọn náà fẹ́ fọ̀rọ̀ ìyànjú bọ́ àwọn ènìyàn, wọ́n sọ nípa ìgbàgbọ́. Ara mi kò gírí pé àá, àṣé ìkan ṣoṣo lẹ̀mí Ọlọ́run. Àṣé ẹni tó bá fún Ọlọ́run ní àyè, agbénu rẹ̀, àfinú rẹ̀ sọlá, àfinú rẹ̀ ṣògo. Inú mi dùn púpọ̀ púpọ̀ pé mi ò sí léyà. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ìgbàgbọ́ ni mo mú wá, faith, torí gbogbo ohun téèyàn bá máa ṣe nílé ayé tí ò bá ní ìgbàgbọ́, asán ni. Gẹ́gẹ́ bọ́n sọ lẹ́ẹ̀kan, Bíbélì gan sọ wípé ó ní bàbá wa Abrahamu, ó ló bá Ọlọ́run dá májẹ̀mú, ó ló dẹ̀ ní ìgbàgbọ́ pẹ̀lú rẹ̀, ó ló sì múṣẹ. Àbí bẹ́ẹ̀ kọ́ ló sọ? Ìgbàgbọ́, nítorí ó gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Tí ò bá gbàgbọ́ pẹ̀lú rẹ̀, nígbà tó Ọlọ́run sọ wípé kó fi ilé bàbá rẹ̀, kó fi sílẹ̀, kó lọ sílé àjòjì, wípé kó mọ́ dẹ̀ mú kankan dání, ó mà gbàgbọ́, ó mà ṣe bẹ́ẹ̀. Ìgbà tó mú Lọ́ọ̀tì dání, tó dàbí pé ìyẹn fẹ́ bá kó bá ìrìn àjò ayé rẹ̀, ó ní bó ṣe ṣe tọ́lọ́run pín wọn níyà. Lórúkọ Jésù, gbogbo ẹni tó bá jọ mọ́ ìrìn àjò Lọ́ọ̀tì nínú ayé wa, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi nínú ilé lówùúrọ̀ yìí àti gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà bí àtẹ̀mí gan tí Ọlọ́run lò tó sọ̀rọ̀, Ọlọ́run á pín wa níyà.
Àmín.
Inú ọdún 2022 yìí yóò so èso ayọ̀ fún wa.
Àmín.
Ìgbàgbọ́ ṣe pàtàkì. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ wa nínú ilé, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́. Gbogbo ohun téèyàn bá ń fẹ́ nílé ayé yìí, ìgbàgbọ́ ló lè fi borí o. Bí ogun kan, béèyàn bá ń la ogun kan kọjá, ìgbàgbọ́ tó bá ti ní ìgbàgbọ́ pé ogun ìmọ̀ borí ẹ̀, wá borí ẹ̀, kò sí ohun tó nítàn lè ṣe. Bí wọ́n gbé àlá burúkú wá báyìí lójú oorun, tó o bá tají tó sọ pé Ọlọ́run aláì kìí ṣe tèmi, mo yí dànù, ó fi ìgbàgbọ́ yí dànù nìyẹn. Ohun tọ́lọ́run máa ń láìkì nìyẹn. Jésù máa ń láìkì ẹni tó ní ìgbàgbọ́ tí àìtọ́kàn rẹ̀ le bí òkúta. Ìpè kíní mo fẹ́ ṣe sẹ́ẹ̀ nípa orí ọ̀fẹ́ Jésù Kristi, ó máa ṣe é ṣe fún wa. Ẹ bá mi súré wọnú ìwé mímọ́ yìí tí ń ṣe inú ìwé Jákọ́bù. Ẹ bá mi wo Jákọ́bù kínní, orí kejì.
Orí kejì. Ó ní, ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ̀kọ́ yẹn ń kọ́ wa wípé ìgbàgbọ́ àti ọgbọ́n Ọlọ́run, tí a bá wà lónírúurú ìdánwò, ìṣòro, àìrọ́mọbí, àìrọ́kọfẹ́, àìráyà tó dání, àmúbọ́, àbíkú, àbí pé kéèyàn má tiẹ̀ lóyún rárá, àbí pé kí èèyàn máa kó má rówó jẹun, àbí kéèyàn má rí légbé, Àbí kéèyàn má rówó landlord san. Gbogbo onírúurú ìdánwò ni wọ́n jẹ́. Tó o bá ti ní ìgbàgbọ́ pé wọ Ọlọ́run, ogun yìí ò dá mọ́ mi, gbogbo onírúurú ìdánwò tó dojúkọ mi, mo fi ìgbàgbọ́ Ọlọ́run alààyè, mo fi gbàgbọ́ nínú mi wípé màá borí rẹ̀. Ó ti borí rẹ̀ lójú ẹsẹ̀ kẹ́yìn tó sọ yẹ. Torí bẹ́ẹ̀ ṣe ń wo Sàtánì yẹ, ó ní ìbẹ̀rù gan fún ẹni tó bá ní ìgbàgbọ́. Èèyàn bá ń ṣe iyèméjì, tó ń bì síwá, tó ń bì sẹ́yìn, tí ìgbàgbọ́ rẹ̀ ò bá dúró, ogun yẹn máa ń borí irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ìgbàgbọ́ rẹ̀ bá dúró nínú ogun tó bá ní, wàá borí ogun, wàá fogun sakọ. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, èyí gbogbo àwọn èèyàn tá a wà nílé lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ogun kógun tó wà níwájú èmi àti wọ́ nínú ọdún 2022, lórúkọ Jésù, a ó fogun náà sakọ.
Àmín Jésù.
Èmi pẹ̀lú rẹ̀ yóò tẹ ogun mọ́lẹ̀.
Àmín.
Torí tí Ọlọ́run bá ti gbé èèyàn ka ọ̀run, kí ló tún kù? Ó ti gbé ẹ kárí ogun ayé, ó ti ga ju ogun nìyẹn. Ìwọ ogun yẹn ò ga tó ọmọ, ó ti wá di pé kó máa ṣe ẹ̀, kó máa tẹ̀ mọ́lẹ̀. Lórúkọ Jésù, ogun ayé wa àtẹ̀mọ́lẹ̀ lónìí.
Àmín Jésù.
Ẹ kàwé yẹn síwájú sí mi mà.
Ó ní ẹsẹ̀ kẹta, kí ẹ sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín ń ṣiṣẹ́ sùúrù.
Ó ti Praise the Lord.
Hallelujah.
When you know that you want to follow Jesus Christ, tó o dẹ̀ gbàgbọ́, tó o ní faith nínú Ọlọ́run, ó máa ní sùúrù gidigidi o. Kò sí ọjọ́ tí a bá bí ọmọ kọ́ lọmọ rìn, torí àwa ìṣe ewúrẹ́. Ṣe mọ̀ pé tán bá bí ewúrẹ́, lójú ẹsẹ̀kẹsẹ̀ báyìí, tátẹ́gùn bá ti fẹ́ sí ló máa dìde tá máa rìn. Ṣùgbọ́n àwa tọ́lọ́run dá láwòrán ara rẹ̀, ọjọ́ tá a bá bí ọmọ kọ́ ló máa rìn o. Ṣe mọ̀ pé ọmọ yẹn nọ́ọ̀sì ẹ̀ títí, á tó gbà kan tá máa tá bá fẹ́ wo eyín, á tó gbà kan tá fẹ́ máa ránlẹ̀, á tó gbà kan tá fẹ́ rìn, á tó gbà kan tá máa ṣe tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, máa gbé wọ́kàsí fún, tá máa ṣe, tá máa jókòó. Gbogbo kinní yẹn ló ní gradually by gradually. Irú nǹkan bẹ́ẹ̀ yẹ, sùúrù la máa ní. Òwe Ọlọ́run nìyẹn. Torí o bá fẹ́ bá Ọlọ́run rìnrìn àjò, ó máa ní sùúrù. Àdúrà tọlọ́run kì í ṣe gèrègèrè. Nígbà tí ìṣe pé o sàbámọ́dá, tí ìṣe pé o lọ dọ́gbọ́n ayé sí, ohun tán bá dọ́gbọ́n ayé sí ló ń jó wìwì. Tó bá dẹ̀ ti wálé, ò wálẹ̀ nìyẹn, onítọ̀hún òjé èèyàn mọ́. Tí èèyàn bá sọ pé òun fẹ́ lókìkí tí ò farabalẹ̀, tó ní sùúrù nínú Ọlọ́run, wọ́n lè ṣe àwọn ayé lè ṣe àbámọ́dá kan gbélé onítọ̀hún lọ́wọ́, kó kìkì rẹ̀ kó wá máa wá kàn. Nígbà tó máa wá tó táìmù, kò lè tó nǹkan kan, wọ́n á padà sọ fún yín pé wo, ó ti tásìkò tó kìkì máa lọlẹ̀. Tó bá dẹ̀ ti lọlẹ̀, ó lọlẹ̀, kò sẹ́ni tó fẹ́ gbé dìde. Ṣùgbọ́n tó o bá fi oore ọ̀fẹ́ Ọlọ́run tó o dúró, tó o fi ní ògo, tó fi lókìkí, tó fi lórúkọ, títí o fi bó ṣe ògo dàgbà tó nílé ayé, ògo yẹ ò ní lọlẹ̀ láéláé. Ẹ ti gbogbo àwọn ènìyàn tó ti rírú ìdojúkọ nínú Bíbélì. Joseph wo ní ìdojúkọ, ó padà borí torí pé ó ní ìgbàgbọ́. Bàbá wa Abraham ní ìdojúkọ, Hannah ní ìdojúkọ, ó padà bímọ ológo, ó sì dá, ó fọmọ náà, ó fi dá májẹ̀mú nínú ilé Ọlọ́run pé tí n bá lè bí ọmọ yìí pẹ̀lú ìgbàgbọ́, ó ní máa fi ilẹ̀ fún Ọlọ́run kó máa ṣiṣẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ dẹ̀ lórí ìgbàgbọ́ nìyẹn. Gbogbo ohun téèyàn bá máa ṣe, á ní sùúrù pẹ̀lú ìgbàgbọ́ kó tó di pé ó lè bọ́ sí i. Praise the Lord. Ẹ kàwé síwájú mà.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí sùúrù kí ó ṣe iṣẹ́ àṣepé, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti
Aláìlábùkù.
aláìlábùkù, kí ó má kù ohun kan fún ẹnikẹ́ni.
Praise the Lord.
Hallelujah.
A ní láti jẹ́ pípé níwájú Ọlọ́run tá a bá fẹ́ bọ́ Ọlọ́run rìnrìn àjò. Ó dàbí pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní bí ìjẹta sígẹrin nínú ọ̀dọ̀ wa. Ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run pè, tó sì mọ̀ pé òun ní ìpè, tí ó wá di pé bóyá ìṣòro díẹ̀ dojúkọ, tí ó wá di pé ó fẹ́ lọ máa dọ́gbọ́n sí fúnra rẹ̀. Ẹjọ́ máa ń jẹ́ ó lè ṣeé ṣe. Ṣe é rí pé gbogbo gbàgbọ́ tó ti ní tẹ́lẹ̀ fún Ọlọ́run yẹn, ó ti dàbí pé ó tún wá gbé gbàgbọ́ yìí, ó ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá ń lu ọgbọ́n tirẹ̀. Ṣùgbọ́n ó pàpà padà bú lọ́wọ́, wá ṣe wà ń bẹ Ọlọ́run pé wọ́n Ọlọ́run dáríjì mí, èmi ò mọ̀ pé kò yẹ kí n ṣe. When God is calling you, tó ti mọ̀ wípé you have the calling, o ò ní láti wo wájú àti ẹ̀yìn mọ́. O ní láti focus ní pé tó bá jẹ́ pé kì í ṣe mi mo pera mi, tó jẹ́ pé orúkọ Jésù Kristi náà ló pè mí pé kí n gbé ọ̀pá ìdání, mo gbúdọ̀ ṣe àṣeyọrí lójú àwọn tó ń kẹ́gàn mi ni. Mo gbúdọ̀ borí, nítorí ẹ̀gbọ́n tí Bíbélì yẹn sọ, ó ní ká ṣe aláìlábùkù, ká jẹ́ pípé níwájú Ọlọ́run. A ní láti ṣe aláìlábùkù, a ní láti sin Ọlọ́run lénìí ká tún sin òrìṣà lọ́la. Ẹni tó bá ti fi Ọlọ́run lẹ̀ tó tún lọ sójúbọ òrìṣà, ó ti da alábùkù ènìyàn, ó ti ní àbàwọ́n lára. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní fàbàwọ́n sí wa lára. Ní ká má gbára wa lákòókò, ẹ bá mi wo 5 yẹ, kí ló wí?
Ó ní bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí fi ń fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì í bá ní wí, a ó sì fi fún un.
Praise the Lord. Kò sí ohun tó o béèrè lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ àti ọgbọ́n àti sùúrù tọ́lọ́run ò ṣe fún ọ. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní Ọlọ́run tó ń fúnni ní ọgbọ́n, fún ẹnikẹ́ni ní ọgbọ́n tí ò ní gbà kankan lọ́wọ́ ẹ, kò ní gbẹ̀jẹ́, kò ní gba májẹ̀mú, kò ní sọ pé kan báyìí ni kó lọ fún mi kí n tó fún ẹ. Ó máa fún ẹ. Tọ́lọ́run bá ti fún èèyàn ní nǹkan fún èèyàn. Ẹ̀gbọ́n ìwé John ni ó sọ fún wa, ó ní gbogbo tí Ọlọ́run ṣe nípa tèmi, Olóhùn ló ṣe ní pípé. Gbogbo ohun tọ́lọ́run ṣe fún àwa ènìyàn wọ̀nyí ló ṣe ní pípé. Ṣùgbọ́n sùúrù nìkan, ǹjẹ́ wà ní sùúrù ká lè débi ògo? Téèyàn bá ní sùúrù, arógolo. Téèyàn bá ní sùúrù, afọ̀ nínú ọlá.
Ẹ jẹ́ àsáré dé òkè náà.
Yes, ma.
Tẹ́ ẹ bá dé, kẹ́ lè tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ Ẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe.
Yes, ma. Ẹ ṣé.
Orin wo lẹ tún fẹ́ ká lọ wò ní ká tún fẹsẹ̀ rájò?
Ẹ lọ bá mi wo Ọgbà Àjàrà, Ọgbà Àjàrà ni mo wà.
Ọgbà Àjàrà ni mo wà.
Bẹ́ẹ̀ ni, èmi náà ni mo kọ record yẹn.
Òun náà sì wà lórí A sì máa rí fọ́nrán ẹ̀.
Ó wà lórí YouTube, ó wà lórí Facebook. Kò fọ́nrán ẹ̀ wà, ó tiẹ̀ wà pa káàkiri nínú sálẹ̀nì mi bẹ́ẹ̀.
Ó dáa. Ó dáa. Ìyá wa ní ká lọ wo Ọgbà Àjàrà ni mo wà, ká tún fi yin Ọlọ́run, ká fi gbé Ọlọ́run alààyè gánlé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó bá padà dé yẹn, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń fi bọ́ wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti èkejì mi pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè Malaika Queen tí wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n fi ń bọ́ wa lórí ìní. Wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ń digbí. Ìyá wa, ẹ kú kalẹ̀ náà lórí ètò.
Ẹ ṣeun.
Ìrora mà.
Olótù, thank you, God bless you. Ìyanu á ṣẹlẹ̀.
Àmín mà. Bóyá níbi tí iṣẹ́ ìránṣẹ́ dé ká tó lọ sí òkè lọ́hùn kí a tẹ̀síwájú.
Ẹ ṣeun. À ń sọ lọ níwájú kó tó di pé a lọ sínú orin ijó àti ìlú ìwà yẹn. Wọ́n fi yé mi wípé nínú ìwé ìgbé tá a bá ní sùúrù, tá a bá béèrè ọgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, ó máa ń fún ẹnikẹ́ni láì béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀. Ó ní ẹni tí ń fi fúnni, tó ń fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì bá ní wí, a ó sì fi fún un. Ọlọ́run lọ́ba tó lè fún wa ní ògo.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba ló lè fún ẹni tó ń bẹ Ọlọ́run fún ọmọ, ló lè fún lọ́mọ rere.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ní sùúrù, tó ní ìgbàgbọ́, ó máa pàṣẹ, ó máa bí àwọn glorious child. Ẹni tí ò rọ́kọ tó máa mú bọ́, tó bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, tó ní sùúrù, á fẹ́ ọkọ tó jẹ́ pé ọkọ ẹyọ kan tó dàbí 1 million. Á ní aya tó dára tó máa ṣàbíyamọ fún. Á rógolò, á pàṣẹ lórí ọ̀tá. Sùúrù ni o. Gbogbo ẹni tó bá máa rìnrìn àjò yìí pẹ̀lú Jésù Kristi, tí ì ṣe ìrìn àjò tayé, sùúrù ló máa ní. Ọlọ́run dẹ̀ ní ọgbọ́n, òun náà ló fúnni lọ́gbọ́n. Solomon ńkọ́, ó béèrè ọgbọ́n àti ìmọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní kò béèrè ẹ̀mí ọ̀tá rẹ̀. Ọlọ́run dẹ̀ yọ̀ǹda gbogbo ọrọ̀ ayé àti ọ̀run, ó yọ̀ǹda rẹ̀ fún un. Ẹ jẹ́ kémi pẹ̀lú yín, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu Malaika Queen, Queen Malaika, wòlíì Ọlọ́run àti evangelist ajíhìnrere àgbáyé ni. Ọlọ́run fi yé mi, ó kọ́ mi yékéyéké wípé sùúrù la lè fi bá Ọlọ́run rìn. Tá a bá ti ní sùúrù, ohun gbogbo ní ṣíṣe ni fún wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo verse 6 yẹn, kí ló wí?
Ó ní ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́, ní àìṣiyèméjì rárá.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn, tí a sì ń rú sókè.
Bẹ́ẹ̀ni. Tán rí wú sókè. Praise the Lord.
Hallelujah.
Ẹni tí ó oníyèméjì kò lè rí nǹkan kan gbà níwájú Ọlọ́run. Ó lò lè sin Ọlọ́run kó tún sin Bábúlónì àbí kí ló pè bí Mámónì mọ̀ àbí whatever.
Bẹ́ẹ̀ni.
O ò lè sin òkúta kó o tún sọ pé o fẹ́ sin Ọlọ́run, kò ní dá ẹ lóhùn. Èyí tó o bá fẹ́ gbà yẹn ni kó o gbà. Ó bá máa jó sọ̀ká, jó sàká, ó bá máa jó sòkò, jó sòkò, ìwọ ló sòkò ń sàká. Bí orin ìwé Békérúbù mi sọ fún mi wípé ó ní ẹni tó ń tẹ̀síwájú, ó ní ẹ jẹ́ ó tẹ̀síwájú. Ó ní gbogbo ẹ̀yin aṣíwájú, ó ní kẹ́ ẹ má ṣe ní èrò láti padà sẹ́yìn. Ó ní ẹ máa keep moving for forward.
Ẹ máa tẹ̀síwájú.
Lórúkọ Jésù, a máa tẹ̀síwájú nínú ìrere.
Àmín.
Ẹ gbọ́ ohun tí Bíbélì yẹn sọ. Ó ní ṣùgbọ́n kí a béèrè ní ìgbàgbọ́, gbogbo ohun tá a bá fẹ́, tá a bá béèrè pẹ̀lú ìgbàgbọ́, ó di dídán kó di ṣíṣe. Ẹni tó ní ìgbàgbọ́ lọ́lọ́run máa ń dúró tì. Ẹni tó ní ìgbàgbọ́ lọ́lọ́run máa ń pọ́nlé. Bọ́n bá jíṣẹ́ fún ẹ, tí wòlíì kan bá jíṣẹ́ fún ẹ, àbáláfà jíṣẹ́ fún ẹ pé ó kú, sọ fún Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ rẹ, ò ní kú ikú kan bí kò ṣe yíyè, ikú yìí á ré kúrò lórí rẹ. Ìgbàgbọ́ ló sọ̀rọ̀ ìṣelógo. Ọgbọ́n sì ṣe pàtàkì. A ní láti béèrè ọgbọ́n Ọlọ́run, kì í sọgbọ́n àrékérekè àbí ọgbọ́n ayé yìí, ọgbọ́n láti bà tọmọ ẹnìkejì jẹ́, ọgbọ́n láti ṣe jàǹbá, ọgbọ́n láti gbé ènìyàn lọ́pa, ọgbọ́n láti lọ fi èèyàn ṣe páàtì. Gbogbo ọgbọ́n bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run ní pé ká ní. Ó ní ká béèrè fún ọgbọ́n Ọlọ́run, ìtọ́ni Ọlọ́run, bí bó ṣe máa dáa fún wa. Bíbélì ń sọ wípé ó ní kó fẹ́ràn ara rẹ gẹ́gẹ́ bí ọmọ ẹnìkejì, bó ṣe fẹ́ràn ara rẹ, kó fẹ́ràn ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Tó o bá fẹ́ràn ọmọ ẹnìkejì rẹ, tó ń wá ohun rere, tó ń rere, tó ń wá rora rẹ yẹ, tó ń roro ọmọ ẹnìkejì, ó di dandan kí ìgbàgbọ́ rẹ kó ṣiṣẹ́ ìṣelógo. Bẹ́ẹ̀ lógun ọ̀run sọ. Àlàáfíà Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín Jésù.
Ní àkótó ohun gbogbo, ẹ bá mi lọ wo inú ìwé First John.
Jòhánù.
Jòhánù kìíní, orí 3.
Jòhánù kìíní, orí 3.
Ẹsẹ̀ 18.
Ẹsẹ̀ 18.
Ẹ bá mi wò. Bẹ́ẹ̀ni.
18.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ 18.
Bẹ́ẹ̀ni.
Ó ní, ẹ̀yin ọmọ mi, ẹ má ṣe jẹ́ kí a fi ọ̀rọ̀ tàbí ahọ́n fẹ́ràn, bí kò ṣe ní ìṣe àti ní òtítọ́.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Kí ló wá dé tó jẹ́ pé ìyẹn ló kúnlé ayé báyìí? Gbogbo ẹ̀ náà lọ́lọ́run máa padà bí wá o. A ó béèrè lọ́wọ́ gbogbo àwa tá a jẹ́ wòlíì Ọlọ́run, tá a jẹ́ pásítọ̀, tá a jẹ́ lídà, tá a ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ènìyàn. Tó bá jẹ́ pé irọ́ là ń pa, tó ní ohun tá a gbé pamọ́ sí abẹ́, tá a wá ń sọ̀rọ̀ ní orí ètè àwọn fún àwọn ènìyàn láti rí pé ká lè ní fame àbí ká lè kọ́rọ̀ jọ, ilé ayé ló mọ o. Ẹ ń gbọ́rọ̀ ẹnu mi láàárọ̀ yìí, ẹ jẹ́ ká lọ ronú ká yí padà. Bí Bíbélì fìdí rẹ̀ lélẹ̀. Ó ní ẹni tó bá ń ṣe iyèméjì, kò sí nǹkan kan tó lè rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa parọ́. Ẹ jẹ́ ká bá jẹ́ Jésù la fẹ́ sìn, ẹ jẹ́ á dòpò Jésù mú. Mo máa ń sọ dáadáa nínú program mi, tó bá jẹ́ abaláwo ló fẹ́ ṣe, jẹ́ ká yé mọ̀ pé babaláwo ló fẹ́ ṣe.
Wọ́n mọ̀ pé ohun tó ń ṣe ìbílẹ̀.
Wọ́n dẹ̀ máa fi gbọ́ ìbílẹ̀ ní tiẹ̀, ó dẹ̀ fi ń gbọmọ là. Tó bá dẹ̀ jẹ́ aláàfáà ni, ẹ jẹ́ ká yé mọ̀ pé aláàfáà gidi original ni ẹ, tó jẹ́ pé ó ń ṣe dáadáa, tó bẹ̀rù Ọlọ́run. Gbogbo téèyàn bá máa ṣe nílé ayé ya gbọ́dọ̀ máa bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ. Tá a bá ti bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run gan Elédùmarè gan, ibi tá a lérò pa lè dé, á gbé wa kọjá abẹ. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ lẹ́ẹ̀kan kó tó di pé adókè lọ́hùn, mò ń sọ pé last year yìí, Ọlọ́run yọ mí lójú, ó yà mí lẹ́nu, ó so ohun àrà fún mi láàrin ọdún kan. Mo dẹ̀ ní branch mẹ́rin ní international country.
Káì, káì.
Ìlú tí mo wà gan, tí mo ní Nàìjíríà, kò sí ju ẹyọ kan tí mo wà nínú rẹ̀ láti bí ọdún 8, yàtọ̀ fún ìtọ́lọ̀ ẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn míì gan wọn tiẹ̀ ní fẹ́ listen attentively láti fẹ́ gbọ́ ohun tó ń sọ, ṣùgbọ́n torí pé kí nìdí, ayé like ẹ̀tàn ju òtítọ́ lọ.
Òótọ́ lọ.
Tó bá wà lórí platform, tó bá jẹ́ pé o ṣíra lé òfin òkò lè ṣe òkú àwọn tí ò dára, àwọn tó lè fi rẹ̀ lójú ìṣẹ́jú kan, wọ́n lè tó 20K. Ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run, tó mú ìrere àgbáyé wá, tó jẹ́ pé ó máa wúlò fún ẹ láyé, tó máa wúlò fún ẹ nígbà tá a bá padà sọ́dọ̀ Ọlọ́run, ó lè má ju èèyàn 200 or 100 tó ń fi ẹ. Iye ò ṣe nǹkan kan. Tó bá jẹ́ pé o mẹni tó gbàgbọ́, ó ní mo mẹni tí mo gbàgbọ́, mo mẹni tí mo gbàgbọ́, oṣó ayé kan kò má lè yí ọkàn mi, mo mẹni tí mo gbàgbọ́. Tó o bá mọ Ọlọ́run tó pè ọ́, tó o mọ ìpè tó wà lórí rẹ̀, o ò ní ṣe iyèméjì. Lóòótọ́ kò yí sí, ìdojúkọ ogun wà lóríṣiríṣi. Kí wúrà tó dán, ó ti la iná kọjá lónírúurú ọ̀nà. Kí wòlíì Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí máa jọrọ̀, kó tó máa róore ọ̀fẹ́ Ọlọ́run, ó ti róríṣiríṣi. Ṣùgbọ́n nígbà tí ọkàn rẹ ò bá ti yẹ̀ sí méjì, tó ò ṣe iyèméjì, ó máa débi tó ń lọ. Mo gbàdúrà lórúkọ tí wàá bá tí wọn gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, ibi tá à ń lọ níbi gíga nínú ọdún tá a wà yìí, lórúkọ Jésù, a ó dé bẹ́ẹ̀. A ó kọjá bẹ̀. Gbogbo ibi tá a yé lérò pé bóyá ò lè dé ní rere yẹ, a ó dé bẹ́ẹ̀.
Àmín.
Nítorí pé tí ẹ bá ti ní ìgbàgbọ́, tẹ́ sì ní sùúrù pẹ̀lú ìgbàgbọ́ tẹ́ ní, ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Ẹ má jẹ́ á ṣe iyèméjì, ẹ jẹ́ á gbàgbọ́ pé Ọlọ́run lọ́lọ́run. Ọba tó dá wa wálé ayé, ó mọ ohun tá a fẹ́ jẹ́ kó tó di pé ó dá wa, ó mọ ohun tá a fẹ́ jẹ́ kó tó di pé ó ń dá òbò wa. Ẹ̀yin ẹ take it for example, a sùn lálẹ́, ají àwa tá a ti kú ló ń lóhun tó tún dá tá a tún dá láàyè. Ẹjọ́ sáwa là ń jíra wa, sáà agbára tá a ní, sáàdúrà tá a ń gbà, àbáwẹ̀ tá a ń gbà ní orí ọ̀fẹ́ la rí gbà lọ́dọ̀ Ọlọ́run.
Irọ́ o.
Ẹni tó fún wa lórí ọ̀fẹ́ yìí, ó ní purpose kan tó sì fẹ́ ká ṣe nílé ayé. Ó ní ó jẹ́ ká ti tójú run já lójú kú. Àwọn ọ̀tá, Bíbélì sọ wípé ó ní nígbà táwa ẹ̀dá sùn, ó ní àwọn wọ́n wá, àwọn ọ̀tá wá láti wá fún èpò sí àlìkámà. Ó ní wọ́n bá tirẹ̀ lọ, tí wọ́n tán bá lọ ní pé láàárọ̀ ọjọ́ kejì kan gbọ́ pé lágbájá ti kú, ṣùgbọ́n Ọlọ́run disappoint wọn. Gbogbo èrò tọ́ta ń rò wáyé pé kó ṣẹlẹ̀ láàárọ̀, Ọlọ́run ò jẹ́ ṣẹlẹ̀, ó ń yí dànù. Ó tún wá ń dá wa sí, ó ń jẹ́ kí àlìkámà wa kó máa dàpọ̀ nínú ọgbọ́n, ó ń dàgbà nínú òye. Ẹ wo ohun tọ́lọ́run sọ, ó ní ẹ wò ó, ó ní tí ọ̀nà ẹ̀dá bá wu òun, ó lóun á jẹ́ kí ìkòkò àti àgùntàn kan máa gbé papọ̀, tí ò sí aburú kankan tó máa fọwọ́ kan àgùntàn. Àwa làgùntàn Ọlọ́run, ìkòkò làwọn ìka ènìyàn. Lórúkọ tí bàbá tí ọmọ, ìkòkò ayé ò ní pa wá tọmọ ò ní lágbára lórí wa.
Àmín.
Àmín.
Jésù agbára wa.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run náà la mú wá sí ìtọ́jú yìí ní orúkọ tí bàbá, a ó máa tẹ̀síwájú.
Àmín.
Èyí tá a sọ lónìí yóò so èso rere, yóò so èso ayọ̀.
Àmín.
Àmín.
Jésù agbára wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ
Ẹ ìyá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín di ọ̀tun.
Àmín.
Bóyá kí n tó sọ pé kẹ́ tó dánu dúró pátápátá, ìkejì mi ó sọ̀rọ̀ nípa àwọn kan tó wà ní abẹ́ ìdùbúlẹ̀ àìsàn nílé, àbí wọ́n ní ìṣòro kan tàbí èkejì. Bóyá kẹ́ ẹ tún wá bá mi fi ìṣẹ́jú kan kẹ́ ẹ fi bá mi sọ̀rọ̀ àṣẹ sínú ayé wọn, ká máa fi yẹn náà dágbére lórí ètò lénìí.
Ẹ ṣé. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, ọba tó ń gbénú mi, àpótí ẹ̀rí mi tí yóò fi mi sílẹ̀.
Hallelujah.
Àṣẹ Jésù Kristi tó wà lẹ́wọ̀n àwọn mi tó ní kí n máa tú kí n máa dè, gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní àkéte àìsàn, Ọlọ́run kó gbé wọn dìde.
Àmín.
Àṣẹ ìgbédìde kó lọ bà lẹ́yìn.
Àmín.
Àmì òróró tuntun tí ń gbé aláìsàn dìde kó dà lẹ́yìn lórí.
Àmín.
Ẹ wọ́n ní nígbà tí ìyá Pétérù tó ṣàìsàn bà, wọ́n ní ibà ni wọ́n pe ohun tó wù kó lè jẹ́, gbogbo àìsàn káìsàn tó lè wù kó wà lórílẹ̀‐èdè, ẹ̀yin ìwọ ni kò fìdí, ìwọ ni kò fìdí, ìwọ ni ohun tó wù kó lè jẹ́, onímájẹ̀mú lọ bẹ̀ lónìí, ó yá, kó mú gbogbo rẹ̀ kúrò.
Àmín.
Gbogbo ẹ̀yin èèyàn wa, olólùfẹ́ ilé Kaftan, olólùfẹ́ Malaika Queen tẹwà both home and abroad, gbogbo ohunkóhun tó lè jẹ́ ìdojúkọ lọ́wọ́lọ́wọ́ ní kùtùkùtù òwúrọ̀ nínú ayé yín, ó yá, ẹ̀yà kẹ́ gba ìgbédìde.
Àmín Jésù.
Gbogbo aláboyún, ó yá, ẹ máa bí láyọ̀.
Àmín.
Gbogbo àgàn, ó yá, ẹ dẹni ọmọ.
Àmín.
Inú ọdún yìí, lórúkọ Jésù, gbogbo wa la ó gbégbá ọpẹ́.
Àmín.
Àìsàn ó kéré ó tóbi kò ní ṣe ẹnìkan.
Àmín.
Ògo tuntun la béèrè lórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda fún wa.
Àmín.
Ilẹ̀ kì í rí ìnira, ara ò nẹ́ni wá o.
Àmín.
Gbogbo aláboyún tó fẹ́ bí, lórúkọ Jésù, Ọlọ́run kó sọ̀ wọ́n láyọ̀.
Àmín.
Gbogbo àwọn ọmọléèwé, ó yá, kán máa dàgbà nú ọgbọ́n, kán máa dàgbà nú òye.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìyá wa, fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀, bẹ́yìn náà sì ṣe ń dágbére lórí ètò lẹ́nu, bóyá kẹ́ tún bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti ilé ìjọsìn, kẹfì yẹn náà kẹfì máa dágbére fáwọn èèyàn.
Ẹ ṣé. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Orúkọ mi náà yí padà, ìyá àdúrà, prophetess evangelist Abikoyin Abiola Bámgbádé, tí gbogbo ènìyàn mọ̀ sí Queen Malaika, ó Malaika Queen. Ìyanu ńlá yóò ṣẹlẹ̀ o.
Yes ma. Èkejì mi, bóyá àsìkò wa ti sáré, ìyá máa fi lè dágbére.
Àsìkò wa ti sáré ní tòótọ́. A dúpẹ́ fún Ọlọ́run lónìí. Èmi náà lérò pé ẹ̀mí mímọ́ ó ṣiṣẹ́ ìyanu nínú ayé tiyín lọ́lọ́kan òjọ̀kan, bó ṣe ṣe nínú ayé tèmi náà lọ́jọ́ tòní. Torí nígbà tá tẹ̀ ti fi ọwọ́ ẹ̀mí tó ti sọ̀kalẹ̀, tó ti darapọ̀ mọ́ wa, mo mọ̀ pé ọwọ́ bó ṣe máa nígbà tí ìyá àdúrà méjì wà lórí ìjókòó, àwọn ọmọ àdúrà báyìí ká ṣáà ṣàmì.
Tá ti fi À ṣe ń gbọ́ ìyá àdúrà mẹ́ta.
Tó à ń fẹ́ yìí kásẹ̀ ìtúnlẹ̀ ní ọjọ́ tòní, a ó máa lọ láyọ̀, a ó sì máa bọ̀ láyọ̀. Ìpinmi ìsinmi ológo òun ni ọjọ́ òní yóò jẹ́. A ó sì bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun lọ́la láṣẹ Èdùmàrè. Àṣejèrè ní ti èmi àti yín. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ngbénu_alága. Ó dìgbà kan náà lọ́pàá ọ̀dọ̀ tèmi báyìí.
Ó ṣeun èkejì mi. Gbogbo àtàwà ńlé, inú mi dùn pé ẹ̀yin náà jẹ́ alábàápín nínú gbogbo ìbùkún títí ọjọ́ tèní tí Ọlọ́run ti gba ọwọ́ ìyá wa tú síta. Èmi sì wá gbà á ládùúrà pé gbogbo ìbùkún yìí yóò jẹ́ àjẹmọ́nú fún wa láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè.
Àmín.
Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyà Olúwa ṣeun ńlá fún mi. Ẹ lè pàdé mi lórí gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Tẹ́ bá dàbí ìyá wa, tẹ́ dàbí ìránṣẹ́ Ọlọ́run, tẹ́yin náà fẹ́ wá darapọ̀, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Gbogbo ẹ̀ náà la máa rí tàbí máa fi èsì tó dára sí. Ẹ ò bá ti wá ń dágbére pé ire àtayọ̀ náà látún pàdé yín. Ẹ jẹ́ kí ìsinmi kó máa ṣe pọ̀pọ̀ ṣìnṣìn lọ lọ́dọ̀ tiyín, ká máa gbé Ọlọ́run ga, ká máa yìn. Nítorí Bíbélì náà ló sọ ní ká rántí ọjọ́ ìsinmi láti máa yà wọ́n sí mímọ́. Ara ìyàsí mímọ́ làwa náà jókòó tá à ń ṣe lọ́jọ́ tèmi. Ìyá wa, ìwà bá a jùwọ́ ẹ̀ bye bye.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan